Feels too good to be true. Honestly, wo, tó bá jẹ́ àlá ni, mi gbàdúrà kí n tají nínú àlá yẹn. O lè imagine, Ayọ̀délé tún ti change mọ́tò.
Oh my God.
Yeah.
I'm so happy for you because you really deserve it, ọ̀rẹ́ mi. Wo, wọ́n àgbàládùra fún ẹ pé gbogbo oore tó ń tẹ lọ́wọ́ yìí kò ní dìbànújẹ́ fún ẹ. Ọkọ ẹ máa ra ilé tó ju báyìí lọ. Ah, inú mi dùn gan, ọ̀rẹ́ mi.
Àmín, ọ̀rẹ́ mi, ire inú àwa kárí gbogbo wa lágbára Ọlọ́run.
Amen.
Inú mi dùn gan. Sórí, tó bá ń béèrè pé kí ni ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ gangan ni èmi àti Ayọ̀délé. Honestly, I am happy.
Ọ̀rẹ́ mi, I'm so happy for you. This call for celebration.
Sure, it does call for celebration. Ṣé ká ṣe ń bí báyìí ni àbí ká jáde?
Ah, anyhow, bó bá ṣe máa jẹ́, I'm all yours.
Jẹ́ ká jáde.
Really? Oh, yeah, no.
Ẹ ẹ èmi máa change.
Yeah, lọ change.
Change, change, honestly. Ah.
Ah, ọ̀rẹ́ mi.
Honestly speaking, Mr. and Mrs. Wells, you both are okay. Yes, you just need to keep on taking the recommended drugs. And let's hope on God, it will be fine.
Dr. Anderson, this is what you have been telling us. It is really becoming tiring. I'm tired.
I feel your pain and I understand. But we are just doctors. We are just doctors. And in this situation, God is the only one that can intervene.
Doctor, ẹ ṣé gan. Ẹni àṣà ensure pé à ń lo gbogbo oògùn tẹ́ fún wa, à ń lo ẹ ṣe prescribe, right?
Yes. Yes.
Kò sí problem. Ọlọ́run máa fún wa ṣe.
Good. Lágbára Ọlọ́run, a máa gbọ́ good news soon.
Àmín, àmín. Ṣé ẹ feel pé a tún need any other scan?
No. I don't think any other scan is needed. No.
Do we need another scan?
No, no need for that. No.
Everything will be fine.
Thank you.
Okay.
Ìfẹ́, ó jẹun ni.
Oúnjẹ ṣá. Ayé, ó dà pé o understand nǹkan tó ń go on pẹ̀lú mi. Something is wrong with me. Because imagine, for the past 5 months, ayé mi ò gba contract kankan. Ó wá ní pé kí n jẹun, ẹni tí fẹ́ fi jẹun dà.
Ah, baby, I have told you severally pé kò lè máa lọ báyìí. Mo dẹ̀ sọ fún yín pé kò yé máa sọ̀rọ̀ báyìí. Ìgbà tí gbogbo nǹkan dá ń kọ́, there is time for everything. Ìgbà míì nǹkan máa dà, ìgbà míì á kù díẹ̀ káàtó. You gbọ́dọ̀ lose faith. I keep telling you this. Mi ò like bó ṣe ń sọ̀rọ̀ yìí o.
Ayé, I am so sorry. I am sorry that I failed you.
Oh, fail me.
This wasn't how I envisioned my life. I am sorry.
Baby, you've not failed me in any way. You are my everything. You mean so much to me. Eh? This is just, but for a time. It will stop. It will end. And everything máa padà sí normal. I don't like this. Má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Mi ò like bó ṣe ń ṣe yìí.
Ayé, ìwọ ló kàn sọ̀rọ̀ báyìí ni. Ìrètí pípẹ́ máa ń mú ọkàn ṣáko lọ ní ìgbà wo gan? I am getting tired.
Jọ̀ọ́, don't be tired. Everything will be fine. We have us, and that's what matters. Eh?
Okay. Mo ti gbọ́ ẹ.
Try kó jẹun ẹ ṣùgbọ́n ọkọ mi.
Mo ti gbọ́ ẹ.
Pẹ̀lẹ́.
Mo notice pé mummy ò wá jẹun, kí ló ṣẹlẹ̀?
Actually, mo pè wọ́n pé oúnjẹ ti ready.
But wọ́n sọ fún mi pé àwọn ò ní lè jẹun because àwọn ń gbàwẹ̀ and bíríbírí ni ó dọ̀la káwọn tó break. What?
Ah, ayé. Nǹkan kan ṣe mí sẹ́, ó ní nǹkan ò ṣe mí. Ṣé o mọ̀ pé mo sí ní ọ̀sà àbó mọ̀? Mo sì ní ọ̀sà. Ṣé ó yẹ kí mo sì máa gbàwẹ̀? Ó tún máa ń gbàwẹ̀ bíríbírí. Ayé wà ní nǹkan ò ṣe mí, yé pàwọ̀rà fún mi mọ́. Something is wrong with me.
Baby, everything will be fine. Ṣorí, mummy máa ṣe part wọn gẹ́gẹ́ bí abiyamọ. Nǹkan tó dáa ń fàdúrà. Èyí tó kù díẹ̀ káàtó náà ń fàdúrà. Mo mọ̀ pé kò sí nǹkan tó máa ṣe mummy. Èmi náà dẹ̀ ń promise ẹ pé tó bá dọ̀la máa join mummy nínú àwẹ̀ yẹn. And everything will be fine. Ọlọ́run á gbàdúrà wa.
Thank you so much. Thank you for loving me. Thank you for standing by me. I really appreciate you.
You know I love you and I will do anything for you. Mi ò kọ́ láì bó ṣe ń ronú yìí, àbí fẹ́ kí èmi náà máa ronú ni.
I love you.
I love you much more.
When we love, our happiness revolve around the world.
Ah, ọmọ, ṣe nípa ọkùnrin Ṣọlá. Business yìí ni mò ń dúró de kókò tiẹ̀ wọlé because right now, hope mi nìyẹn.
Má worry. Contract yẹn máa wọlé. A máa get there.
I just pray so. I
You don't need to start feeling this way. Yeah, I understand. I won't tell you how to feel as a human because you're just being human. But then, kò ń ṣe gbogbo nǹkan ní iṣẹ́ ayé now. It's not every time ló máa ń ṣe business ló máa ń ṣe boom, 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 boom. Sometimes things can be like this. So I don't want you to start feeling like bóyá something is wrong somewhere, bóyá ayé kan ti ń ṣẹlẹ̀ because something. Everything is not spiritual. Sometimes business can be like this.
See, Shola, I want you to understand something. For you, it is easier said than done. But ṣorí, èmi ni mo wà nínú bàtà, mo bí tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. I know things are just not working fine for me. For over 5 months, mi ò ríṣẹ́ gbà. You don't understand. Mi ò ríṣẹ́ gbà. As in, even gan, the customer mi lè bá tún fún wọn ní proposal, even tí mo tún reduce owó gan. Still, they're just telling me no. Ṣọlá, ìwọ ní side hustle now. Ó ní nǹkan tó ń fún ẹ lówó. Èmi mọ nǹkan tó ń ta mí lẹ́sẹ̀, mi mọ̀ pé mi ò ní nǹkan tí mo, you don't understand. Do you know the ṣo mo process pé kò ti ní nǹkan kó wá màmá ní kinní yẹn mọ́? Do you know the agony, the pain, the depression, everything? I've heard you. Mo ti gbọ́ ẹ ṣá, kò sí wàhálà.
Guy, you need to take things easy o, because you're taking this thing too far.
I pray so.
Overthinking ò dáa o. Because tó bá bẹ̀rẹ̀ sí ń rojú sí ibẹ̀, wàá bẹ̀rẹ̀ sí máa ro nǹkan tí ò yẹ kó rò.
Ti gbọ́ ẹ.
Hmm?
Mo ti gbọ́ ẹ.
Just take it easy now.
Kò sí wàhálà.
Eh, pàdé mi.
Kò sí nǹkan tó ṣe.
Àbúrò ògùn àyẹ̀kẹ́ ṣiṣẹ́ ti jẹ táyà ẹ̀.
Ẹ̀gbọ́n, if tẹ́ bá ra tòkunbọ̀ mọ́tò gan, ẹ̀yin máa ṣiṣẹ́ lára ẹ̀. Kò sí nǹkan tó ṣe mọ́tò mi ò, kò sí kankan, mo ti sọ fún yín pé kò sí kankan tó ṣe. Mi ò kí ń really gbé mọ́tò yìí jáde.
Ẹ̀gbọ́n yín lẹ́rù pé mẹkáníìkì ni mí. Ṣé rí gbogbo mọ́tò yìí bó ṣe wà yìí? Gbogbo ṣọ́ọ̀kì ò dá, máa ní láti change ẹ̀. Mẹkáníìkì ni mí, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká ṣe yẹn. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ̀yin ò pè yín, bóyá kẹ́ wá lájẹ ń ṣíwájú, mi ò lè ṣòwò tí ò pè mí.
Ẹ̀gbọ́n, ẹ máa ní sùúrù, kò tí ì le tó yẹn. A jọ ń dúnàádúrà ni, ẹ̀gbọ́n. Ẹ máa ní sùúrù, ẹ mọ̀ ọ́nà ẹ wo ẹ̀gbọ́n, ẹ ṣẹ́rí ẹ̀gbọ́n, ẹ ní orú ìṣòro tí mò ń dojúkọ right now. I swear to God. Ṣé kò sẹ́ni tó wùn láyé kó nǹkan mọ́mọ́ iye tí mo ra mọ́tò yìí. Kò sẹ́ni tó wùn láyé kó gbé nǹkan ní ẹ̀ kó gbé ta. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò sẹ́ni tó wùn náà kó ṣòwò tí ò ní pè é. Bó ṣe pé mo fẹ́ máa lò ó mélòó lára mi tí mo fẹ́ ra mọ́tò, mo máa tún ta náà ni. Mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ò ní pè mí. Ṣàgbọ́n bóyá next time ṣàbí àti bá ti ṣe gbàjọ tí mo fẹ́ gbà tí bá ti rówó sí, bóyá kẹ́ padà gbé wá.
Ẹ̀gbọ́n, ẹ kálá o. Bọ̀ kò sí wàhálà, ẹ má worry. Tẹ́ bá ti lè fi nǹkan kan kún, ẹ má worry, ẹ mú owó yẹn wá.
Ẹ sure?
Ṣé ẹ ṣáà máa ṣe transfer fún mi nísìnyí?
Ẹ̀gbọ́n, kò sí problem, but màá ní láti test drive ẹ̀ díẹ̀. Ẹ mọ̀ ọ̀rọ̀ mọ́tò bá ṣe park ẹ̀ sí, àtúndì ìdìbò kó má start mọ́. So ẹ má jẹ́ kí mi kọ́ sí.
Èmi understand, ẹ tún fẹ́ test drive mọ́tò. Bó a ṣẹ̀ṣẹ̀ jọ test drive mọ́tò lọ ta dé. In fact, gbàtọ́ máa mọ́tò ẹ̀ ń sweat ni. Ẹ gbọ́ mọ́tò AC gan drive gbogbo sweat ara yín. Ẹ tún bọ́nà ẹsẹ̀ títún sweat. So bá lè máa mọ́tò tó yẹ pé ó lé sí ní ẹbí tí ó bá máa sọ pé ẹ tún fẹ́ test drive mọ́tò again.
Ẹ̀gbọ́n, ẹ má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ mọ̀ ìlú wo ni?
Ṣé ó sì?
Ọ̀rọ̀ dáṣáká lẹ́nu yín ni èmi ní èsì ibẹ̀. Mo mọ̀ pé mi ò rówó ra mọ́tò tó lé sí tẹ́lẹ̀. Ẹ gbà mú mi, ò fẹ́ kéèyàn kan bú mi.
Mi ò bú yín, ẹ̀gbọ́n, mo ò bú yín, máa ní sùúrù, ọkùnrin làwa méjì, ọmọ Yorùbá jọ ni wá, mi ò bú yín, ẹ jọ̀ọ́.
Kò sí problem, ojú ló rójú ṣàánú. Mi ò mọ̀ ṣòro tó dé báyìí báyìí sí bọ̀ máa ṣàánú. Ẹ jẹ́ n test drive.
Ah, ẹ wá, ẹ wá, ṣé ẹ̀yin fẹ́ test drive náà?
Tí ó bá start mọ́, ta lẹ fẹ́ kó sí gbèsè?
Ẹ gbé kọ́kọ́rọ́ fún mi, kọ́kọ́rọ́ jàre. Ẹ torí ẹ fẹ́ tẹ ẹbí yín kọ̀ náà, òkú yín ò mọ iye àdágọ́ náà. Kálẹ̀ ra mọ́tò, ìran yín ra mọ́tò gangan, ìjọba ra mọ́tò tó kù bọ̀, ẹ ní máa sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ sí mi. Ṣé jẹ́ pé mo fi pé mo ata mọ́tò, ṣé fi pé ₦2 mo ata mọ́tò bí báyìí ni? Ẹ ká pàbí alẹ́ jàre. Ẹ wọ, ẹ ti ní gbéraga jù, ẹ ti proud jù. Ah, lórí pé fẹ́ ta mọ́tò, ẹ ṣe gbéraga, ṣe bí local government chairman. Kí ni problem yín?
Ah. Ṣé welder ni nàbí bricklayer? Ó ṣe wá dàbí irin báyìí.
Orí yín ló dàrú. Ẹ kọ́ máa kọ́ ẹ mọ́tò kó ṣì dànù jáde. Ẹ jẹ́ pé price mọ́tò bẹ́ẹ̀, kí ló ṣe yín gan-an?
Ẹ má bínú sá.
Ẹ̀yin èèyàn user ni gbogbo yín, ẹbí yín kọ̀ náà.
Ẹ má bínú sá. Tó bá rí bákan náà, àkàtúpàgbé.
Ẹ wá bíbà, ẹ̀gbọ́n, ẹ wá náà. Á, kí ló ṣe yín?
Kí ló dé?
Wèrè pà lára yín, wèrè wà lára yín. Gbogbo nǹkan ló máa ń bí. Ó dá, ẹ má bínú, ó dá, ẹ má bínú, ẹ gbà, ẹ má bínú, ẹ gbà. Ṣé rí, ó wà very important fún mi láti ta mọ́tò. Ikú ni, kò ń ṣàrùn, ẹ̀gbọ́n. Ó wà extremely important. Tí bàtà mọ́tò, nǹkan mi lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ó kì í ṣe lè ṣe transfer yẹn fún mi sí.
Ah, why not? Ojú ló ń rojú ṣàánú. Èmi náà ti ní pé ẹ ní ìṣòro fún mo dẹ̀ ready àti ẹ̀kún. But mo ṣe ìrántí sí ni pé ìyàwó mi pè mí pé òun máa ní 50,000. Màá kọ́ ní láti yọ 50,000 nínú owó tó fẹ́ transfer sí mi. Kò sí problem, máa ṣe ń sìn. Ẹ fún mi l'account number yín.
Olórí burúkú ni yín o. Tó ìṣẹ́rẹ́ ní sọ fún mi pé ìyá wèrè gan ṣá. In fact, ìyá wèrè sí John Ibu. Ẹ kápálẹ̀, ẹ ní gbéraga òṣì. Ẹ tún gara òfò lórí pé ẹ ti fẹ́ 50,000 nínú ṣáta mo tà fún yín ni.
Ẹ má bínú tó lọ. Mi náà ti mọ̀ pé mi ò ṣe èèyàn, mechanic lásán ni ẹ náà tá mọ́tò yín.
Ẹ gbé mọ́tò yín lọ jàre kékeré. Ẹ wá pàdé, ẹ má bínú, ẹ má bínú, ẹ ti ń bínú lọ, ẹ má bínú. Ẹ ní láti ra mọ́tò yìí. Ikú ni, kò ń ṣàrùn, ẹ ní láti rà á. Ẹ jọ̀ọ́, tó lọ Ọlọ́run, ẹ láti rà. Ṣé máa fún mi lówó tán pé lẹ́kọ̀ọ́?
Ẹ jẹ́ n test drive.
Ẹ ti test drive lẹ́kọ̀ọ́, ẹgbẹ́ ṣe transfer. A ti pẹ́ jù lórí ọ̀rọ̀, ẹ ṣe transfer. Ó yá.
Màá ṣe, ẹ fún mi ní fóònù mi ò sí bí inú ṣọ́ọ̀bù ló wà, ẹ jẹ́ n sáré lọ mú. Ẹ dúró dè mí.
Mo tọ́ wèrè.
So my brother, no worry, eh? Everything is settled, yeah? Everything. So this is all I need. Okay?
Oga, you know say I believe you, Oga. See, as e dey, the 3 million naira that I got, if you have idea how I got that money, I say you go dey pity me. I just pray say this US visa go enter, abeg.
My brother, I don tell you make you go rest. No worry. Ah, if we don dey on top this job, e don reach 10 years now. And if na money be the matter, if go ask people, express US visa, 5 million, 10 million, you never collect o. So you know, I did that because of you. You know say the way wey you take dey relate with us, say that document wey I say make you bring, e dey here?
It's there, it's there.
It's here.
It's there. I just pray if I get to the embassy,
also adiro, my brother, you don't have problem, eh?
If I get to embassy, they will give me visa, Mr. Simon.
Okay, ma tell you something. If you reach embassy, eh, person dey wey go come draw you come outside. You go see am. Na me dey tell you. No, you do go rest. Don't worry.
Okay, thank you.
You just call me for night. Yeah?
Okay, I will chat you.
Chat me up.
Okay. Hello? Security! Bó ni security wá gbà lọ báyìí? Ti pe nọ́mbà Mr. Simeon gan kò lọ. Security!
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Ó máa bàjẹ́ o. Ó wọlé, ó wò mí bíi pé ó ti Ọlọ́run kọ́ ló dá mi, tí wàá kápá sókè. Ó béèrè lọ́wọ́ mi pé ta ni mo béèrè. Have been standing here, mo ti ń pariwo security over 5 minutes, ó dá mi lóhùn. Ṣé iṣẹ́ security kan lọ́gbà ẹ̀ fún bolo lọ?
Ẹ dákun, ṣé ẹ̀yin ni ẹ ń bẹnu 1,000, àbẹ́yìn lẹ́ ń bẹnu ₦500? Tẹ́ wá ń béèrè lọ́wọ́ mi pé, àti wípé ṣé ẹ̀yin lẹ gbà mí sí àyè tẹ́ fi ń béèrè lọ́wọ́ mi pé níbo mo lọ? Ẹ dákun, kí lẹ fẹ́, ta lẹ béèrè?
Èmi ni wọ́n sọ̀rọ̀ sí báyìí. Ó funny gan. Ìwọ sọ pé òun mèmí àbó ti gbàgbé 2 weeks ago tí mo wá síbí báyìí, tí mo wá rí Mr. Simeon, tẹ́pẹ́ ìgbà tí mo ṣe tán pẹ̀lú Mr. Simeon lórí travelling document tí mo kó fún wọn, tóun tó tí mo fẹ́ bàtà tóun náwó sókè, hey, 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 tí mo tip ẹ̀, tí mo fún ẹ ní owó, o sì sí ní o sọ pé òun mọ̀ mí mọ́ àbí?
Ẹ dákun, ẹ Mr. Òyìnbó àbí kí náà kọ, ẹ dákun, sáré Simeon tẹ́ ẹ dá ọkọ̀ ọ̀hún, Simeon kan ṣoṣo tí mo mọ̀ nínú Bíbélì ló wà. Ìyún kínní. Ṣé ẹ tún wá yẹ tún wá ní tipa tipa?
Tipa garage, tipa. Ẹ dákun, ọ̀rọ̀ tẹ̀ sọ ohun òye mi, bóyá kẹ́ ẹ là kó yé mi dáadáa.
Hey, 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 Mr. Man, please, I do not have time for these stupid frivolities you're trying to do with me. Just go in there, call Mr. Simeon for I need to see him. I need to speak with him right now.
Kí ló dé? Kí ló dé? Ẹsẹ̀ ẹsẹ̀ ànilá, ẹsẹ̀ ànilá. Ọmọ ní ìmọ̀ tí jẹ́ Mr. Simeon. Ẹ dákun, ẹ dákun. Tó bá jẹ́ pé Mr. Simeon lẹ́yìn wákàtí ṣé ayé ọ́fíìsì tẹ̀ ń wò yìí? Wọ́n ti ti ọ́fíìsì yìí sí. Ó fà ó ti lé lọ́dún kan. Kò dẹ̀ sí ẹyẹ ẹnì kankan ní àyè tí ń ṣiṣẹ́ ń bẹ̀. Èmi nìkan yìí náà ni. Ẹ dákun. Sẹ́yìn tẹ́ ẹ bá ń wá Mr. Simeon àbí kílẹ̀ pé kẹ́ ẹ lọ wá wọn síwájú, kò sí Mr. Simeon ya ìṣe gbọ́ kẹ́kẹ́ mú nǹkan tó ń sọ.
Abálájọ, mò ń sọ látàárọ̀, mò ń tọ́ láti place ẹ̀. Ìwọ fẹ́ gbà mí. Ẹ fẹ́ dupe mi 3 million. Ẹ fọ́ ni. Ẹ fẹ́ dupe mi ní 3 million. Ah, ah. Ikú ni kò ń ṣàrùn. Bẹ́ẹ̀ ṣe ikú ni fún yín kò ń ṣàrùn. Àti wà tí mi sẹ́ olórí bẹ́ẹ̀ kó lórí burúkú gbogbo yín.
Ẹ dákun, ẹ dákun, bọ̀dá gbogbo, ẹ dákun. Sẹ́yìn bẹ́ẹ̀ tí ń wò mí? Ó dà ẹ̀ ń wò kí n wọ uniform. Uniform ń bẹ ẹnu lé.
Oh, okay, I see.
Bí n bá pé bí n bá ilé mú fún mi tí ì pé àwọn sí chief security wa tó bẹ lè díyà ìyá àmúdẹ bàbá pa wọ́n mọ̀ nà yín o.
Wọ́n máa nà mí.
Wọ́n mọ̀ nà yín o.
Àbó lórí burúkú lélẹ̀, ṣé ó yá wèrè ni? Ṣé baby ló pàbọ́dẹ̀ ló pè mí ni? Ee, wọ́n sọ fún mi pé ó fẹ́ pe chief security wọ ìwọ wèrè náà sọ̀rọ̀. Ẹ máa wo ìwọ tẹ́ pé ó yẹ kó máa pe ikú, kó máa pe ikú àbí kó máa mọ̀ pé èkúté lóko ni. Ìwọ tẹ́ pé ọlọ́dẹ lẹ̀ kó máa ṣe wá tí wọ́n ti fẹ́ jẹ security
Ẹ wọ ẹ mọ̀ gbé yín wá fẹ́ mi o, ẹ mọ̀ gbé yín wá, ẹ lè sí kankan o, mo bọ́ yín kú.
Mi lè ṣe kọ́kọ́ àbí?
Ẹ kí lẹ ṣe?
Mi ò lè ṣe kọ́kọ́.
Kí lẹ ṣe? Ìmọ̀ bọ́ bàtà.
Èmi tí mo sọ pé ikú ni kò ń ṣàrùn.
Ìmọ̀ tàbí.
Mi ò parọ́ fún ẹ.
Kí ló ṣe?
Èmi tí mo ní ikú ni kò ń ṣàrùn. Mi ò parọ́ fún ẹ.
Yé yé yé.
Mr. Samuel Mr. Samuel ikú pa ẹ́, ikú ni kò ṣàrùn.
Kamoru, who do you like this?
Who do me like this?
Why you come be like person wey trailer jam like this?
I be like person wey trailer jam. No be the man wey you bring come beat me like this, do my face like this.
Which man?
Which man? You no know the man wey you carry come say na your office be this? It's not be your one.
Kamoru, so all the money wey we give you, wey we dey give you, na just for make dem come beat you like this? Power you no get, you no fit even do, you no even get sense. Eh?
See, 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 I mean, I no wan even wan argue now.
you sit down here, dem beat you like this.
The thing wey be say the money wey you collect for that man, his man tell me say he collect plenty money, but me, it's not concern me. Just give me money, put, make I just treat myself. It's finished.
Make I treat all the money, so you no fit use am go treat yourself like this, abi? Na you wey dey do mumu. If to say you do wetin we say make you do, shey dem go beat you like this? Eh? You be mumu o. You be onyara o. In fact, if you know wetin, eh? Just sit down here. As the man don beat you, the next one now, you go go carry police come, dem come carry.
Wait, wait, it's wait, it's wait. It's tell me now say ìyà ti jẹ mí gbé nìyẹn.
Ìyà kí ni? If to say na so dem dey beat all of us, shey we go see money? Ah ah. This better wake up o. If you like, dey here, police go still come carry you for there where you sit down like nama.
Ẹ dákun, sọ tí wọ́n ń lọ nu. Ọ ń lọ. Ìyà ti jẹ mí gbé nu. Àwọn òbí ọ̀dà. Òbí wo ibà ọ̀pọ̀. Ah, ọlọ́pàá, ọlọ́pàá. Ẹ ọjà dúró.
Ọkọ mi, mo ti bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. In fact, nígbà tí mo bá sọ̀rọ̀ tó ń ṣe ló bú sẹ́kún. Mo dẹ̀ ti wọ́n ọ̀nà ẹ̀. Mo ti sọ fún pé mi ì tún gbọ́dọ̀ gbọ́ mọ́ láyé. Kò ní ṣe mọ́, kò ní dán wò. Ọlọ́run máa mú wa, kò ní ṣe. Máa foríjì.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí. Ìyẹn ti lọ, tá a bá parí ilé, báwo la ṣe tún fẹ́ jà mí?
Ah, ọkọ mi, ó máa ṣe, mo máa dúpẹ́ o.
Yes, ma.
Ọmọ á gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Ìwọ náà wàá ga o.
Àmín.
Gbogbo nǹkan dáadáa tọ́lọ́run ti bá mi fún ẹ kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ.
Ah, baby. Káàbọ̀. Kí ló ṣe?
Ló ṣe? Sit.
Kí ló tún dé, Ayọ̀délé?
Sọ̀rọ̀ náà.
Ayọ̀délé, kí ló dé? Kí tún ló tún dé báyìí?
Mami.
Ayọ̀délé.
Mami, mo sọ fún yín.
Pé?
Mo sọ fún yín pé ọ̀rọ̀ mi ò kí ń ṣojú lásán, mami. Mami, mo sọ fún yín pé aláwọn ayé wà nídìí ọ̀rọ̀ mi, mami.
Ọlọ́run ò ní jẹ́.
Mami, ẹ má sọ God forbid, mami. Gbogbo ìgbìyànjú mi láyé báyìí, pàbó ló já sí, mami.
Kò lè já sí, orí bẹ́ẹ̀ ni.
Mami, ayé ò fẹ́ yẹ mi mọ́.
Ayé ti yẹ lórúkọ Jésù.
Kí ni, kí ló ṣẹlẹ̀? Please talk to me.
Bá mi sọ̀rọ̀, ọkọ mi.
Àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí ò dáa. These are negative words. Lórúkọ Jésù.
Káì má ta lé mi lórí. God forbid it out of this house.
Mami, ṣé mọ̀ pé mo sọ fún yín pé mo ta mọ́tò mi?
Yeah.
Mami, owó mọ́tò tí mo ta, tí mo ní mo fẹ́ fi process US visa. Mami, wọ́n ti lù mí jìbìtì.
Oh my goodness.
Wọ́n ti lù mí jìbìtì 3 million, mami.
3 million naira, báwo ló ṣe ṣe?
Ah, mami, ó get it. Mami, mo sọ fún yín pé iná ń jó mi lábẹ́ aṣọ, mami. Mami, iná ń jó mi lábẹ́ aṣọ, mami.
Babe, calm down. Babe, calm down.
I destroyed that spirit in Jesus' name.
Calm down.
Kò lè ṣẹlẹ̀ sí ẹ, iná ò lè jó ẹ.
Báwo ló ṣe ṣe? Okay, okay.
I don't know.
I don't even need explanation. Bó ṣe ń ṣe yóò dáa. You know what? Má bàrà jẹ́ ṣo ti gbọ́. Whatever it is, eh? We'll find a way around it. Mo fi Ọlọ́run bá bẹ̀. Má ṣe ra ẹ léṣe. You know I love you. Mommy loves you. And everything will be fine, babe.
Aye, you can't understand. I am a failure.
You are not a failure.
I am a failure.
You are not a failure.
Ẹ ń pàrọwà fún mi ni. Alẹ́ ń pàrọwà fún mi ni.
Ah, oh, you are not a failure lórúkọ Jésù. Jésù mi ni ẹ bá mi bẹ̀ ẹ́. Ẹ jẹ́ kó yé sọ̀rọ̀ báyìí.
Ta ni mo fẹ́ rò
Ọ̀rẹ́ mi, wo, selling my car to actualize my husband's greatest dream. It's not a bad one. Wo, jẹ́ kí n ṣe, ẹ̀mí mi fẹ́ ṣe, jẹ́ kí n ṣe fún, at least ó máa wà happy.
Aye, I am not saying it's a bad one either.
Okay.
All I'm just saying is you guys should take it slow. I mean, Ọlọ́run kàn ń sọ̀rọ̀ fún yín, ẹ̀yin lẹ fura o. Okay, come to think of it. Alákọ̀ọ́kọ́, wọ́n gba ọkọ ẹ̀. Ẹlẹ́ǹkejì, owó tí wọ́n náà expect ó rí gbà, ó tún lọ fẹ́ ta mọ́tò. Me, I would advise you that you let the will of God be done in you guys' life.
See.
Take it calm. Nǹkan tó bá máa da bó ṣe máa ń rí ni. I mean, pé ṣe ní sùúrù, má tí ì ta. Tó bá ta sí, ṣó tún fẹ́ máa gbọ́kadà ni.
Sórí gbogbo yẹn, ó máa wà sorted out later. See, mi ò rójú ọkọ mi lẹ̀ rárá. He's been sad and moody. And I don't like to see him that way. Ó máa affect marriage mi no matter what.
Ayé, ẹ̀mí yẹn ló ń bá mi sọ̀rọ̀ o. Ó mọ̀ pé tí bá dúró mi ò kí ń dá dúró. Ẹ̀mí Ọlọ́run ló máa ń control mi. Ó dẹ̀ mọ̀ pàdúrà yìí pọ̀. Ara àdúrà tí mò ń gbà ló ń jẹ́ kí n máa ní mi sí o.
Má worry, èmi gan ní mi sí, Ọlọ́run bẹ́ mi gan sọ̀rọ̀. Let me just follow my heart. Please, má discourage me. Mẹ́nu kò ń bẹ̀ jọ. Yeah. Yeah, no.
Okay, jẹ́ ń pè.
Yeah, I miss you so much. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó mọ mọ̀ sí. Wọ́n ti lọ sí church, and you know when she's in church, she barely picks call. All right, màá jíṣẹ́. I love you much more. Bísọ́lá náà ń kí ẹ bí báyìí. Àgbọ̀. I love you so, so much. Wọ́n ní kí n kí ẹ.
Mo gbọ́dọ̀ bẹ́ẹ̀. Àgbélọ́wọ́. Ó ga jù. Ọ̀rẹ́ mi.
Ah, ọ̀rẹ́ mi. Wo, it's not been easy. 7 months without my husband in bed. Wo, mo ti fẹ́ kú. I'm just counting down to another 5 months. Then I will have him at my own disposal. There is no perfect marriage or perfect home anywhere. We should just try to live beyond those ideology expectant of perfection.
You are right, you know. Ọlọ́run á dẹ̀ fún ẹ Ọ̀rẹ́ mi, èṣù ẹ̀ṣẹ̀ kò ní dárí yín rú.
Àmín. Àmín, àmín, Thank you.
I'm so happy for you. Láti gbẹ̀yìn méjèèjì bá inú mi máa ń dún pé wọ́n lọ. Ah, I can't wait to get married.
Lágbára Ọlọ́run máa ṣe tiẹ̀ náà láìpẹ́. Ah, 5 months countdown. Mo ti ń focus.
Ọ̀rẹ́ dàbí.
Mo ń focus rẹ̀ sí pé.
I grab your copy. Ọ̀rẹ́ dàbí, grab your copy.
Now.
Ah, ọ̀rẹ́ mi, wọ́n pé tó bá rọpẹ́ lásán.
Máa yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni.
Inú dẹ̀ lè tó yẹn.
Àjọ kò easy. Ṣé omi yẹn wà okay?
Yeah, wà okay.
Okay. Ayo, pick this call now.
When we love, happiness revolve around the world.
Now, ò dé gbé call yìí.
When I look at you,
I miss you.
You gave me hope, you gave me hope I never had. Give me the light to brighten up my life. Give me all the light.
Ayomide, can you hear yourself speak? You make decision about our marriage alone. See, it's a marriage and you don't make such decisions alone. You promised me a year. Now that you have acquired success, is that not enough? Your desire knows no bound at the detriment of our marriage.
Ah, babe, má sọ̀rọ̀ báyìí. One day, ó máa understand gbogbo nǹkan tí mò ń ṣe. Mo ń ṣe fún wa ni, I'm doing it for us. Success demands sacrifices. Please, just listen to me.
I'm all ears.
I found a white lady already láti bá mi ṣe citizenship mi. Ọ̀rẹ́ mi dẹ̀ ní ibi tí mo ti ń ṣiṣẹ́. Marriage wa is not like real marriage, it's just like marriage aka, like fake marriage, just for the papers, you understand? And I already got a fake divorce letter. Do you understand? I will start the process soon. Babe, see, the earlier the better so that I can get my papers and come.
Like my support really matter, right? It's okay. I wish you success in all your endeavors. And once again, happy married life.
Kí ló wá dé?
Wo ayé, òótọ́ ọ̀rẹ́ lè wálẹ̀ kí n má bẹ̀ẹ́ sọ. Tó bá rí ọ̀rẹ́ méjì tí wọ́n jáde táwọn méjèèjì ń bóyin, wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀ gidi o. Bó tó bá rí àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n jáde, tí kan gba báyìí, tí kan gba báyìí, tó ń tutọ́ sókè, tó ń fi gbogbo ẹ̀ gbá, òótọ́ ọ̀rọ̀ náà bára wọn sọ. Ṣó ti understand bẹ́ẹ̀? And this are the sign. I don't want it to be caught unaware.
Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ marriage mi? Ẹ́ hey, mo ti sọ fún yín pé kẹ́ má worry. Èmi àtọkọ mi love ara wa. Hey, Ayọ̀délé love mi, èmi náà love ẹ̀. Ṣebí wedding ring ẹ̀ ló ṣì wà lọ́wọ́ mi yìí. Kò tí ì sọ fún mi pé òun ò ṣe. Àbí torí gbogbo marriage àbí nǹkan tó arrange lọ́hùn. Arrange lásán ni, mo dẹ̀ mọ nǹkan tó fẹ́ fi ṣe.
Ọkọ mi love mi gan-an. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ṣàjẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ẹ kàn máa fàdúrà ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Wo, ìyẹn tiẹ̀ tó. Bísọ́lá.
Ó máa wo mú ẹ lára o.
Ó ga fẹ́ yìí gan.
Jọ, ṣé ibi gbogbo ibi tèmi ti máa ń gbọ́, wọ́n máa ń so igi ni o. Mi ò máa gbọ́ bí tí wọ́n ti ń tú igi o. Lẹ́nu tìyẹ. Ṣé nǹkan tó yẹ kó máa jáde lẹ́nu ẹ sí ọ̀rẹ́ ẹ nìyẹn? Bí mo ṣe wà yìí, orí òkè ni mo ti dé látànà. Bẹ́ẹ̀ ni, àwẹ̀ ọjọ́ 3 ni mo gbà Bẹ́ẹ̀ ni o, wípé kí ọkọ ẹ̀ kó lè lọ re, kó lè bọ̀ re, kó lè kórè oko
lórí ọ̀rọ̀ ayé mi.
Ó lọ́rọ̀ ẹ ṣe dí tó dí dídí, ó gbàwẹ̀, ó gbàwẹ̀ gan, mo rí lára.
Ó ní problem, ó ní problem.
ṣòro
Jọ, ṣé dàtẹ́ ní issue tẹ́lẹ̀ ni? Àbí kí nìkan tó ń ṣe ẹ́ gan-an? Ṣé mi ò lè bá ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ni? Ọ̀rẹ́, má jẹ́ kó tọ̀rọ̀ korò lára ẹ̀. Calm down, gbogbo wa lórí rẹ̀ yìí máa kàn.
Lágbára Ọlọ́run.
Ká ẹ lára ń bẹ̀, gbogbo wa la máa jẹ breakfast, Ọlọ́run ń gbọ́. Ní sùúrù, àsìkò tiẹ̀ náà ń bọ̀, tọkọ tiẹ̀ máa dé. Jẹ́ ká bọ́ nílé yọ.
Àmì o, kò jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ lẹ̀.
Ebú ara nìyẹn, ebú ara nìyẹn. Má fi ọ̀rọ̀ ọkọ bú. Kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣe fún. Kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣe
fún. Kí n sọ fẹ́yìn méjèèjì, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ o. Àmọ́ tó bá ṣẹlẹ̀ tán, ayé Kẹ́mi, tó bá ṣẹlẹ̀ tán, ẹ má sọ pé mi ò bá yín dá sí o. Tó bá ṣẹlẹ̀ tán, ẹ má sọ pé mi ò sọ fẹ́yìn Mo jẹ́ kí n sọ fún ẹ, igi gogoro má gùn mí lójú, àti òkèlè báyìí láti wù.
Nǹkan burúkú ò tiẹ̀ lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣó fẹ́ nà mí ní kí n tiẹ̀? Ṣé mi ni mo kó bá ẹ ní? Dúró dàsìkò tiẹ̀.
Èmi náà dúró dàsìkò tèmi, ìwọ náà dúró de tiẹ̀.
Wo, wo, it's my marriage now. Ẹ má sọ.
Kẹ́mi, Kẹ́mi, mọ nǹkan tó máa sọ fún mi. Mọ nǹkan tó máa sọ fún mi.
Ìwọ náà má fẹ́ kó ara bù, má fẹ́ kó ara bù. Gbogbo yín lọ́lọ́run máa ṣe fún.
Gbogbo wa lọ́lọ́run máa ṣe fún.
Tí marry jọ, ṣé ìwọ ti marry ni?
Ṣé mo ti ẹ̀ sí ní fiancé? Mo ti ní fiancé. Ìwọ náà wá kàn mú, wá kàn mú, kò yẹ sọ wótòwótò. Má dá lóhùn ọ̀rẹ́ mi.
Èwo làwọn àtàdúrà yóò tiẹ̀ gan pọ̀.
Mi ò lè parọ́ fún ẹ, mo gba àwẹ̀, àwẹ̀ yìí pọ̀, Ọlọ́run.
When we love, our happiness revolve around the world. When I look at you, you gave me hope, you gave me hope I never had. Give me the light to brighten up my life. Give me all the light to brighten up my life. Walking through the path with you makes me feel more strong. Walking through the path with you makes me feel more better. Jọ̀wọ́ má fi mí sílẹ̀ o, má fi mí sílẹ̀. Jọ̀wọ́ má mú mi sunkún o, má fi mí sílẹ̀. We can start all over again. Kó lè dáa náà ni mò ń ṣe. Oh, kó lè dáa náà ni mò ń ṣe.
Ayọ̀lá, Ayọ̀lá, Ayọ̀lá. Ah, ah. What is wrong with you? I noticed of recent you've been sad and down. What is wrong with you? And what's the reason for that?
Mommy.
Yes, my dear.
Iná ń jó mi lábẹ́ aṣọ.
Really?
Ọdún kẹrin rèé tí Ayọ̀délé ti lọ. Ọdún kan ló sọ fún mi pé òun máa lọ. Amẹ́ríkà tó wà kọ́ ni problem mi. Àmọ́ báwo ni mo ṣe máa lọ́kọ tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù 2, ẹ̀ẹ̀kan lóṣù 3 ni mo máa gbóhùn ẹ̀? Tí mo bá dẹ̀ pé tí mo complain, á sọ fún mi pé iṣẹ́ ni. Ìgbà míì á lóun ò lè gbé call, pé obìnrin akátá tóun fẹ́ fi ṣèwé wà lẹ́gbẹ̀ẹ́ òun. For how long will I do this, Mommy?
My darling, I won't lie to you. What you're experiencing is as well as what I'm experiencing. Mo ń ronú gan, I think so deeply. But unfortunately, I won't come out to cry for you. Kì í pè mí náà, ṣe bẹ́ẹ̀ mi ni mo bí. Tí n bá tún pè é, ó máa sọ fún mi pé, "Mom, I'll call you back." Láti oṣù 6, mi ò tí ì rí ọmọ mi bá sọ̀rọ̀. Àjíjọ wa náà ni. Fọkàn ẹ balẹ̀, jẹ́ ká máa gbàdúrà fún. So relax your mind and be happy. You saw my wife. This is your wedding ring blinking. So you remain my wife forever.
Okay. Mommy, I am floating in this marriage. Akátá ti gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Oh.
Akátá ti gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Obi, kò lè ṣẹlẹ̀. Kí ni mo wí fún ẹ? Akátá kankan ò lè gbọ́kọ ẹ. Because orí ọkọ ẹ fúnra ara ẹ, ó mọ̀ pé láti kékeré náà ti jíṣẹ́ fún ní church pé kò gbọ́dọ̀ ever fẹ́yàwó méjì. So whosoever akátá is will remain in that akátá end. Kò lè wá sílé. That I will assure you. Pé èmi máa allow pé kọ́ ọmọ mi fẹ́yàwó kejì lẹ́yìn tó ti jíṣẹ́ fún one church? Kò possible. Akátá ń waste time ara ẹ̀ bí tó ń kátá dànù síbi tó wà ní. When she's done messed up, ọmọ mi ń padà bọ̀ wá báyìí. Ìyàwó mi ní ẹ, ilé ẹ ló wà, ilé ẹ̀ dẹ̀ ló máa máa gbé, kò sí tó máa yọ ẹ lọ. Ṣó ti gbọ́? Fọkàn ẹ balẹ̀. Ṣé ká mú wine?
Well, okay, ma.
Èmi wò pé ká mú red wine kó shake it out. Àbò need brushing ni.
Baby, ó dẹ̀ pick call yìí, àbó ti gbàgbé ni. Today is our fourth year anniversary. 4 years. Okay. Oh, mo ti mọ nǹkan tó ṣe. Time difference. Jẹ́ n chill there. Oh God. I'll chill. I'll chill.
To brighten up my life.
I'll chill.
Walking through the path with you makes me feel more strong. Walking through the path with you makes me feel more better.
Ẹkún ẹlẹ́yàwó ló ń sun. Ah, ó dàbí pé o ti gbàgbé ara ẹ̀ ṣá. You have forgotten who you are. You are a strong woman. You have fought battles in life. You had broken free from the shackles of being a feeble woman who seeks a man's validation. Ó jẹ́ jára ẹ̀, jí má sùn. Ọkọ ẹ̀ wà ń lu òyìnbó, ó fi ẹ́ lẹ̀ síbi láti bí ọdún mélòó. Ìwọ wá wà ń bí, ó ń sunkún, ó ń sunkún egbére. Ó jẹ́ pick your life. You are powerful. You are limitless. It's high time you live for yourself. Okay?
I thought you said you would love me at my worst. You said you'll be there whenever I want you. Ó ní bó ti wù kí ìjì ayé pọ̀ bó máa dúró.
Yes, Mr. Man, mo ń gbọ́ ẹ.
Ìfẹ́, see, Ìfẹ́, mo mọ̀ pé nǹkan tí mo ṣe wrong. What I did was very, very wrong. I am deeply sorry. I promise to make it up to you. I was just caught up with work. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú.
Bínú kẹ̀? Ah, ah. Mi ò bínú o, but don't just upset me with this your work excuses. Ayọ̀délé, I know what is going on. I am not a bottom feeder for you. I am not your second option. Since tó jẹ́ pé career ẹ ló jẹ́ lógún, it's high time I face my career as well. Wo, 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 wo. Mo ti realize pé torí mi ò níṣẹ́ ló fi dàbí pé complain mi pọ̀ jù. Jọ, tó bá ti send owó láti America, o feel pé everything ti wà okay. Is money everything? Ìwọ wà nílùú òyìnbó, ò ń gbádùn pẹ̀lú akátá ìyàwó ẹ̀. Èmi wà níbí by sad and depressed, àbí mò ń dúró díẹ̀. See, mo ti decide pé mi gan máa wá face career mi bye bye. Tó bá dé, fine, wàá bá mi níbí báyìí. Tó bá dẹ̀ dé náà, wàhálà tiẹ̀ nìyẹn.
What are you insinuating?
Jọjọjọ, má bá mi sọ nǹkan tí ò ṣe.
Onísùúrù ló ń jọba lọ́sẹ̀.
Kẹ́mi, ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́
Olúwo ṣe. Ah, àdúrà mi ò já sásán.
Ṣé ọmọ company yẹn náà? Kò send link wọn sí mi gbà yẹn. Ọlọ́run, wọ́n ti pè mí fún final level.
Ah, Olúwa o ṣé, bàbá dáadáa o ṣé, ìwọ ni mo máa máa sìn ní gbogbo ọjọ́ ayé mi. Ah, ṣé pé àwẹ̀ àti àdúrà mi ò ní já sásán lórí ọ̀rẹ́ mi?
Àǹtí Kẹ́mi, àǹtí, ó ti tó.
Aláwọ̀ ẹ̀ sọnù. Ọlọ́run. Yeah.
Èmi ni wàá ṣe yìí fún Ọlọ́run mi. I'm happy for you, ọ̀rẹ́ mi. Kò kí ṣe yọ̀ náà bẹ́ẹ̀.
Excitement yìí gan ti fẹ́ pọ̀ jù. Opportunity pọ̀ gan ní Regina Homes yẹn o. Pa ó ti donílẹ̀, pa ó ti donílé. Ó wá mọ nǹkan tó funny. Nǹkan tó funny ni pé wọ́n wà very reliable. Kò sí pé mo wá ń bá wọn ṣiṣẹ́ ọlọ́pàá lénìí, ogun lọ́la, gbogbo nǹkan wọn wà very transparent. Regina Homes ní ilé wait.
Ṣé o tiẹ̀ sọ síwájú yẹn ó dáa, àmọ́ èyí tó sọ kẹ́yìn yẹn, ah, ah, ní àṣẹ Èdùmàrè, ní ọlá àwọn tó ní wákàtí, a ní rógun ọlọ́pàá débi tá a máa rógun.
Àmín.
It is not our portion and it will never be our portion in Jesus' Kò ṣèpin wa.
Àmín, ó ti tó.
Ah, ọ̀rẹ́ mi, inú mi dùn fún ẹ. I'm so happy for you, Ayé.
Thank you, thank you.
This is the real you. Do you know the sweetest part of this babe? Ṣọlá tí ń pé bàtà wa university, Ayé ló máa ń come up with the first class. Abó ti gbàgbé.
Ah, mo ṣe máa gbàgbé.
And I sure know pé A game ẹ ló máa gbé fún wọn bẹ́ẹ̀ yẹn. I trust you. You put in your best.
Hey!
Síbẹ̀. Ó ní kò gbà síbẹ̀. Ṣòro ọ̀rọ̀ tó
No, no, I am really flattered. Now I am flattered. Now I am flattered.
Ṣorí pọ̀ tó sọ yóò jẹ́ kí n rántí. Ayé mọ̀wé gan gbà yẹn. Ah, ace ní báyìí. Táyé bá máa gba bí bóyá lecturer yẹn.
Níbo kò tiẹ̀ gbárí, ó ti gbàgbé pé wọ́n ló máa ń yọjú, òṣùpọ̀ pé wọ́n ló wà lẹ́yìn.
Ọrùn mi yẹn gùn.
Ó ṣe kọ́ sílẹ̀.
Báyìí ni. Bóyá máa ṣe rè. Orúkọ mi nìkan lá change. Mi fi yọ ẹ́.
Gbàgbé ọ̀rọ̀.
Please. Will you marry?
Babe, what's going on here? Who's this guy?
That was too easy. Will you live for me? Say it like you mean it.
Yes.
Comes power, power comes surrender. Do you really want this? Say it like you mean it! Say it!
I do.
Ah!
Yes, come in.
Tade Taylor. Oh my God.
Aye.
Tade Taylor.
My goodness. I can't believe my eyes. What are you doing here?
I should ask you.
Please come, come, come in, come in. Wow.
Thank you.
How are you?
I'm fine. Good to see you.
Same here. Sit down.
I can't believe it's the almighty Titi I am seeing in flesh and blood.
It's amazing.
I came for my final interview.
It's a lie. You can imagine, work has been so hectic. I've not even had time to look through your files. Are you kidding me?
Don't tell me you own this company.
Well, not per se. I co-manage it.
Oh, nice.
How are you doing?
I'm good. I shouldn't ask you the same question. I can see life is treating you well.
Wow, you look so alluring, just as ever, you know?
You've not stopped with this flattering.
Well, you know what they say, old habits die hard. How's your family, your husband and children?
My husband is fine. No kids yet.
And how long have you been married?
Come on, Tade. I'm here for work interview and not marital interview.
It's okay, it's okay. But you're funny, you know. You have the job already. Your job starts now.
Just like that?
Just like that.
I hope you're not being biased.
Oh, of course not. Oh, come on, Aye. You were the best student overall in our secondary school. I mean, you were the brightest in the room, so I'm sure of your capabilities.
You flatter me too much. Ah, thanks for the opportunity. I promise you will never regret it.
Well, that I am certain of. How about dinner after work today?
Maybe not today. I am preoccupied with other things. Maybe some other time.
Okay, it's okay. I understand. Take your time.
All right.
You know what? I will personally take you to the HR. This way.
Okay, after you.
Come.
Tade, you're still cute.
Mommy! Ṣé wọ́n pa? Báyìí gbẹ̀rẹ̀ lọ sókè. Mo ilé ìtẹ́jọ́ sí wa rárá yìí. Ṣé kò sí o?
Ṣé bí mo ṣe wá yìí ò wá dáa ni? Ṣé kí n padà? Kí n assume pé ẹ ti ní màmá mi.
Ṣe bí mo bá yín ṣeré ni. Èmi gan ti miss yín. Even gan mo sọ fún bọ̀dá mi one of these days pé ká tiẹ̀ wá kí yín. Àmọ́ bọ̀dá mi, oh, busy, busy, busy every time. Ti sú mi.
Ìgbà yìí láàárọ̀ yín, kárúgbó ń sunkún oge. Busy busy yìí mo mọ túmọ̀ ẹ̀ o, torí nǹkan mi kọ́, torí pé mo ní kó mú ìyàwó wá fún mi. Ah! Dàpọ̀, you've not been talking to your brother.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ilẹ̀ obìnrin nìkan kọ́ ló máa ń ṣú o, ilẹ̀ ọkùnrin máa ń ṣú. Àbá ṣé lórí ọ̀rọ̀ Janet yẹn, ṣé kò yẹ kó ti dúró de, kò yẹ kó ti tán lọ́kàn ẹ̀? Life goes on.
Ẹ wo mọ́mì, gbogbo ẹ̀ ló yé mi. Bọ̀dá mi gan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀gùn sí. Èmi gan fúnra mi, mi ò rí wọn. Ó ti sú mi. But lẹ́nu ọjọ́ mélòó yìí o, ó dà ń pé obìnrin kan ti wà ní picture. Yeah, but má worry, ẹ calm down. Wọ́n ní ẹ̀ ń tà ń gbéyàwó bọ̀ wá bá kò ń garun.
Ó dáa, mo ti gbọ́. Ìgbà wo wá ní
Ah, ìyẹn mi ò lè sọ o, because you can't actually tell a man that is in love. Ẹ ṣàkànjú.
Mi kàn bí o ṣáà rí i pé mo kẹ́rù wà náà. Èmi fẹ́ wá gbádùn pẹ̀lú àwọn ọmọ mi ni.
Ah,
Èmi fẹ́ wá relax pẹ̀lú yín ni.
Hey, tiẹ̀ ti da ká wá lọ club. Hey, hey, mami.
Jáde kémi lọ club lọ wá jẹjẹkújẹ, kí n máa kí n fẹ́ lọ máa ṣe lọ́hùn.
Ah, tẹ máa wọṣọ, tẹ máa wà sexy. Ah.
Lọ bá mi wá nǹkan tí mo fẹ́ jẹ, please.
Ẹ wo, bí a kì í gbé yín lọ sí eatery ká lọ jẹun, because nílé yìí kò sí nǹkan kan o.
Here we go. Nígbà tí wọn ò ní fẹ́yàwó, kò sí yàwó nílé. Ẹ ṣáà ṣàánú mi.
I'm telling you something.
Ah, nice one.
Look, I tell you, I still can't believe it. I couldn't get over it. Look, seeing that girl just brought back all those secondary school days memories, man.
Uncle T.
What?
Let's not get ways over our head. I mean, is it not that same girl you guys were besties during your secondary school days?
Uh-huh.
That you could not even summon the courage to express your love, or you love her to be your girlfriend?
Please don't just be a mood spoiler. Are you planning on spoiling my mood? No, if that is your plan, I think you're getting close. That was in the past. Okay? You need to just imagine the adrenaline rush, the desire of seeing her again. Look, you just hold on. The universe really wants us together.
Uncle T, I think I need to bring something back to you because you're not getting it. Something is missing.
Which is?
Uncle T, she is married, for goodness sake.
And so what? Marriage is a hoax, my brother. Look, some of these ladies get into it to run away from some of this societal pressure. Just give her time. I tell you. Patience, my brother. With time, you understand what I'm talking about. Huh?
Uncle T.
What?
Don't mind me. I'm just looking out for you because I would hate to see you have some of these episodes. Uncle T, it's scary.
Dapo. Dapo. All right. Get me some more champagne, please.
Champagne?
I heard you. Get me some more champagne. And just don't spoil my mood this afternoon, okay? Stand up, stand up, stand up, because you are beginning to upset me. Go and get me some more champagne.
No problem. Màá lọ get ẹ fún yín. Mo kàn ń sọ fún yín ni, ṣé ẹ understand?
Mo ti gbọ́. Ṣé kí n má mu champagne mọ́?
Tí mi bá kúlé, padà wá bí. Tí mi bá kúlé, tí mi bá kúlé ńkọ́? You need to warn a well-respected married woman. You coming back home at this hour of the day?
Ìbòrò lè ti ṣàlà ni. Ṣé ọmọ bá mi dé ni? No, kí ló dé tẹ̀ ń béèrè pé bo mo ti ń bọ̀? Ìyá yìí, mi ní time ẹ̀. Má ní mi lára. Torí à ń sọ ń sìn yẹn ń lé ṣán. Married woman, married woman kọ́kọ́ ṣó tá máa ń gbọ́ nìyẹn.
Jọ̀ọ́, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. I am very sure pé kì í ṣe pé dìndín ẹ̀ abẹ́ funfun ẹ̀, because tó bá jẹ́ pé any one of the above ló ń bá ẹ jà, then you must be mad.
Ìyá yìí, mi ò fẹ́ wàhálà ẹ̀ o. Mọ nǹkan tó ń ṣe o. Ìwọ ìyá òṣì. Ṣáàbíàmọ́ lẹ́yìn yìí. Ọmọ tí yín fi èmi sílẹ̀ ń bí báyìí.
Ó wà nílùú òyìnbó, ó ń ṣe rádaràda kiri. Ẹ rí nǹkan kan ṣe sí ẹ wá ń ṣọ́ èmi ń bíbá ẹ. Ẹ Fèmí jáde lé àbí? Ẹni married woman ni mí. Ṣé marriage lélẹ̀?
Èmi nìyẹn o.
Ṣé marriage gangan ni mo wà yìí? Ṣé inú marriage lélẹ̀? Ẹ sọ̀rọ̀. Ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe o.
If you think because I am gentle, I am not a gentle woman. But ìtara ọmọ òun ló mú mi ṣe jẹ́jẹ́, òun ló ń ká mi kò. Ìwọ wá lanu agbárí idiot ara ẹ̀. You open your mouth to talk to me anyhow. Àmì ìgbádùn mi ìwà òkè. Tó bá jẹ́ pé wọ́n ń sàsí ẹ, àbí ìwọ ló ń sàsíra ẹ. Now let it be clear to you. Ó wọnú ilé ọkọ ẹ ní after one àbí to one. Ó wá mú ẹnu burúkú ẹ, ó là sílẹ̀, ó insult èmi. Are you mad? Iye ọkọ ẹ ni mo jẹ́.
Mama! Tẹ bá kọwọ́ bọ̀ mí lẹ́nu máa crush ẹ.
Àbó lórí burúkú ni ẹ.
Ẹ ya wèrè.
Èmi náà kàn dákẹ́ ni, èmi gan ò gbádùn.
Àwọn ò sọ fún yín.
Odó burúkú èèyàn gan lèmi gan.
Màmá, wọn ò sọ fún yín.
Wọn sọ fáwọn ta ni àbí kò fẹ́ da fún yàrá ìjà ẹ̀.
Kí ló dé? Kí ló tẹ̀lẹ̀?
Ògún máa pa bàbá ẹ̀.
Ẹ ṣe ìgbẹ́nu dà sọ́hùn. Ojú bàbá ìwọ ni ọmọ fàjà.
Abẹ́ ṣì. Àbó lórí burúkú ni ìwọ.
Kí ló wí? Kí ló fẹ́ sọ?
Kí ló fà wàá má
Ẹ wálé, kí ló ṣe yín?
Kí lọ́mọ mi ṣe?
dá bẹ́ẹ̀ mi lọ́ọ́ ṣì
Kí
Ṣe fẹ́ nà wọ́n ni?
mọ̀.
lọ́mọ mi ṣe?
Àbúrò máa wọnú ẹ jáde lẹ́yìn ẹ̀.
No, ṣe fẹ́ nà wọ́n ni?
Máa wọnú ẹ jáde lẹ́yìn.
Ayéọ̀lá, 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 Ayéọ̀lá,
Màmá, ṣe fẹ́ nà wọ́n?
Gbáyà òṣì kúrò wájú mi.
Màmá máa fún yín ní méjì o.
Ayéọ̀lá, wo dúró. Ìyá mi, ìyá mi, wojú mi, wojú mi.
Fún ta ní méjì wá fún ìyá ẹ méjì.
Torí mọ́jìyà lè yá mọ́jìyà lọ pa.
Kò ní ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Màmá, polisi yìí jẹ́ ajá police dog tí wọ́n fi sọ́lé ni.
1 1
Wọ́n fi mí ṣẹlẹ̀.
Ọmọ òfò rẹ tọ́lọ́jọ́ kú ẹ̀sìn sílùú èbò tọ́wọ́ àbáńdọ̀ ọmọ tèmi.
2 1
Ìtàn ló yẹ ẹjọ́ kò sí lẹ́nu géètì kẹ́ ẹ̀ máa sọ́lé.
3 4 1
Ẹ̀yin akúmọ̀bọ̀jú ní ẹjọ́ òkú Èkó yìí.
7 1
Ayọ̀délé, why?
Ẹ̀kú náà lọ̀rọ̀ yóò jẹ́ mọ́. Àbí tẹ́ ẹ bá fọmọ ẹ̀ lẹ́nu orí ọkọ̀ tiẹ̀ tó ti yé yín, ẹ̀yin tẹ́ ẹ̀ lójú tì.
10
O ò ní jèrè fún kan tó fà wàá jẹ́ ta ni jẹ́ wọ́n fi remote fọ́ orí ẹ̀,
Tí n bá gé yín jẹ ẹ̀ ní nìkan mọ́. Ẹjọ́ kan mẹ́sàn-án ẹjọ́ kan mẹ́sàn-án
Á dàbí
máa lu ẹ̀yin méjèèjì kẹ́ kú.
kí lè wí náà.
ẹ pa wọn kí n tó bọ́ síta.
Ẹ̀yin ẹni ìyá yìí. Ẹ wá fọmọ mi lẹ̀, ọmọ rẹ sórí burúkú bí ẹ sọdún.
Ọmọ yín ló ń ṣòṣì bí ara ṣan tó bá gé bá fi á fi remote gbé yín lẹ́nu ẹ̀.
Má lóyún lẹ̀. Kẹ́ni irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa.
Ọmọ ẹ̀ lórí burúkú sọ pé ìwà wọ́
Bí ọ̀bà tẹ́yìn lọ́rùn, ẹ bọ́ta, ẹ bọ́ta. Ìgbà aláyé ti dáyé, ìgbà aláyé ti dáyé ní bàbá ìyàwó tí jókòó lé ọmọ rẹ̀.
òyà gbé báàgì ọmọ ẹ̀kẹ́ jùlọ
Mo dé, mo jókòó.
Alólórí burúkú ìyá láì ní tìjú ni.
Alẹ́ ní tìjú wọn náà kẹ́ni kẹ́ni ó lè tì mí ilé tì.
Walk out, walk out and follow your
Màmá lọ jókòó, go and sit.
wọ́ ó máa tẹ́ o.
Níjọ́ ṣé lálẹ́ òkà tí ń bẹ lọ́wọ́ mi n ò lè nàyìn méjì ẹ yà wọn dínú ni.
Nà mí, nà mí.
Tade, why do you always stand me down? Ṣé mi ò fine tó ni? Eh? Look at me now. Eh, Tade.
Now listen to me and listen real good. Ọjọ́ tó bá tún ṣerú nonsense yìí níbí báyìí, sack letter ló máa receive. Now get out of here.
Kí ni mo ṣe? You don't.
I said get out of here.
I'm sorry.
Hey.
Tade.
Hi.
Hello. I got your message that you said you needed to see me.
Yes,
And
I just want to apologize fún nǹkan tó ṣẹlẹ̀ the other day. Ṣùgbọ́n mo kàn fẹ́ ní kó má bínú ni.
don't be too hard on yourself. You didn't do anything against my will, if that is what you're scared of. The alcohol actually did the kind of mood, but it was nice.
Yeah, it was an amazing night. As a matter of fact, I wish all nights would be like that. I would be the happiest man on earth. And well, I'm glad you also remember that because it would have been so painful if you didn't remember that night.
I can't remember. Can you tell me, please?
Oh, stop it. Aye, you see, fate, time, and chance hasn't been good to us. But I need you to understand that I've fallen in love with you. Can you just take pity on this small boy and accept me back into your life? I mean, we've come a long way, you know.
Tade, I feel the same way right from our secondary school days. But we need to face the reality. I am married.
What reality? I think you're the one who needs to face the reality. You should wake up and smell the coffee. Your husband just has left you for how many years now? He chose his work and career over you, and you're still here expecting him to come back? Look at me. I'm here. Come on. Aye, let's not make the same mistake we made the last time.
I don't even understand my journey anymore. I am like a stranger in my own path. I don't know where to follow.
Follow your heart, Aye. Okay? And if your heart chooses your husband, believe me, I will understand. But I will need you to be true to yourself. If not, you will only be languishing in pain and sorrow for the rest of your life.